Yahaya Bello fojú ba ilé-ẹjọ́ lónìí lẹ́yìn tó jọ̀wọ́ ara rẹ̀ lé àjọ EFCC lọ́wọ́. Yahaya Bello tí í ṣe gómìnà àná ní ìpínlẹ̀ Kogi ti gbà láti fara rẹ̀ kalẹ̀ fún àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Economic and Financial Crimes Commission. Yahaya Bello lọ sí ọ́fíìsì EFCC lánàá ọjọ́ Ìṣẹ́gun pẹ̀lú àwọn agbẹjọ́rò rẹ̀. Ìròyìn tó tún tẹ̀ wá lọ́wọ́ ni pé Bello wà ní ọ́fíìsì EFCC mọ́júmọ́ òní. Èyí wáyé lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ tó tako ìpè àwọn gómìnà kan pé kí wọ́n fòfin de àjọ EFCC láti máa wádìí àwọn gómìnà. Bákan náà ló ṣeé ṣe kí Yahaya Bello fojú balẹ̀-ẹjọ́ lónìí. Ṣáájú ni agbẹnusọ EFCC Délé Oyèwálé fìdí rẹ̀ múlẹ̀ pé Bello yóò fojú ba ilé-ẹjọ́ gíga tó wà ní ìlú Àbújá, ṣùgbọ́n kò sọ ọjọ́ tí yóò wáyé. Níbi ìgbẹ́jọ́ tó wáyé kẹ́yìn, adájọ́ Anini sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 27 oṣù kọkànlá ọdún 2024. Níṣe ni ọ̀rọ̀ bẹ́yìn yọ lórí àbẹ̀wò tí wọ́n ní gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Kogi Yahaya Bello ṣe sí iléeṣẹ́ àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, EFCC. Agbẹnusọ Yahaya Bello, Ọ̀háìrè Michael, sọ síta pé ọ̀gá òun ti lọ sí ọ́fíìsì EFCC láti lọ jẹ́ ìpè tí wọ́n ti ń pè láti bí oṣù mélòó kan sẹ́yìn. Àmọ́ EFCC fi àtẹ̀jáde síta lórí ìkànnì ayélujára X wọn pé Yahaya Bello kò sí ní àkàtà àwọn àti pé àwọn ṣì ń wá gẹ́gẹ́ bí àwọn ti fi léde ṣáájú fún ẹ̀sùn ṣíṣe owó tó lé ní 80 bílíọ̀nù náírà kúmọkùmọ. Àtẹ̀jáde tí agbẹnusọ Yahaya Bello, Ọ̀háìrè Michael, fi síta ní òwúrọ̀ Ọjọ́rú ló ti sọ pé ọ̀gá òun ti lọ sí olú iléeṣẹ́ EFCC tó wà ní ìlú Àbújá láti jẹ́ ìpè tí wọ́n fi ránṣẹ́ sí láti oṣù díẹ̀ sẹ́yìn. Michael sọ nínú àtẹ̀jáde náà pé lẹ́yìn tí ọ̀gá òun ti kàn sáwọn agbẹjọ́rò rẹ̀ àtàwọn tí wọ́n jẹ́ ìkàn fún ló pinnu láti yọjú sí àjọ EFCC. Bákan náà ní ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn tó wà ní ìlú Àbújá, olú ìlú Nàìjíríà, ti pàṣẹ fún gómìnà àná ní ìpínlẹ̀ Kogi Yahaya Bello láti jọ̀wọ́ ara rẹ̀ fún ìgbẹ́jọ́ rẹ̀ tó wà ní iwájú òun. Bákan náà ní ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn tún dá Yahaya Bello lọ́wọ́ kọ́ láti má ṣe gbé ìgbésẹ̀ mìíràn tí yóò tako fífojú ba ilé-ẹjọ́ títí dìgbà tí yóò fi yọjú. Onídàájọ́ Ken Amadi ló gbé ìdájọ́ náà kalẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun tó kọjá lásìkò tó ń tẹ́wọ́ gba ẹjọ́ Kòtẹ́milọ́rùn tí àjọ tó ń gbógun ti ìwà àjẹbánu àti jìbìtì ní ilẹ̀ Nàìjíríà, EFCC, gbé wá láti tako ìdájọ́ onídàájọ́ Isa Abdullahi Jamil ti ilé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Kogi nípa ẹjọ́ tí wọ́n Bello pè ní oṣù kejì ọdún 2024 lórí ẹ̀tọ́ rẹ̀. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.